Just a quick one. Èyí tí mo fẹ́ sọ ń sìn, mo fẹ́ bá gbogbo ẹ̀yin obìnrin tẹ máa ń tẹ̀lé ọkọ yín lọ sí party sọ̀rọ̀. Tó bá ti tẹ̀lé ọkọ ẹ lọ sí party, o ò lè sọ pé o fẹ́ máa sọ mọ́dì pé because o wà níbẹ̀, ọkọ ẹ ò gbọ́dọ̀ bá obìnrin sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, nígbà tí ọkọ ẹ ti ṣe débi wípé tó bá invite ọkọ yín lọ sí òde, wọn ò ní fẹ́ mú yín lọ. Even kí ẹni tó invite ọkọ yín sóde gan kó sọ pé, "Okay o, wá pẹ̀lú ìyàwó ẹ o," kò ní fẹ́ mú yín lọ, because ó mọ̀ pé tóun bá mú yín lọ sí party yẹn, ẹni tó ní party gan á ti sùn nílé ẹ̀, wọ́n á ti parí party, ṣùgbọ́n wàhálà tí òun máa máa ṣe nílé after party yẹn gan, òun kò, ẹ̀mí òun ò ní fẹ́ gbé, ẹ̀mí òun á fẹ́ bọ́. Torí ìgbà tí obìnrin ọkùnrin bá mú ẹ lọ sí party, torí pé o jẹ́ ìyàwó obìnrin, o jẹ́ ìyàwó ọkùnrin, wàá máa ṣọ́ ọkùnrin yẹn, wàá máa ṣọ́ lọ́wọ́, ṣe lẹ́sẹ̀. Kò gbúdọ̀ bóbìnrin sọ̀rọ̀, obìnrin míì sọ̀rọ̀. Tó bá gba nọ́mbà ẹlòmíì, wàhálà. Ẹni tó ní party gan, wọ́n á ti ṣe party tán, á ti máa sùn nínú ilé. Wàhálà tí wọ́n máa wá gbé sílẹ̀ látàrí party tẹ́ ẹ jọ lọ, ó lè ní ó wo obìnrin jù, obìnrin kan bá sọ̀rọ̀ jù, wọ́n gba nọ́mbà obìnrin, ó gba nọ́mbà obìnrin, ó lọ jó pẹ̀lú obìnrin. Àwa ẹni tó ní party ti parí party o, obìnrin á wá bẹ̀rẹ̀ sí ní fìyẹn máa fa wàhálà nílé. Jọ, nítorí ọlọ́ngbà tẹ́ bá kúrò ní party, tí ọkùnrin ti rí wípé each time tó ń bá mú ẹ lọ sí party àbí tó ń bá mú ẹ jáde, ìsídà káwọn jábọ̀, táwọn ò bá jábọ̀, táwọn bá délé, àwọn máa bẹ̀rẹ̀ sí ní fa wàhálà. Ẹni tó ń invite àwọn jáde gan, ó ti fẹ̀dọ̀ lórí òróǹro, ṣùgbọ́n ilé tí wọ́n ń gbóná. Ìjọ́ mi kò ní fẹ́ mú ẹ lọ. The man would rather go to the party alone or kó lọ sí party pẹ̀lú àlè àbí girlfriend tó jẹ́ wípé mọ̀ pé òun bá ti kúrò ní party yẹn, àwọn ti túká ní àwọn òwò lára wọn ní anything, òun ò bá bẹ anybody sọ̀rọ̀ ní party, girlfriend ló jẹ́ sóun, kò ń ṣèyàwó òun, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìyàwó gan ló yẹ kí ara ẹ̀ balẹ̀ jù tó bá mú dé party ju girlfriend lọ, torí girlfriend, and most times, ìyàwó tó yẹ kára ẹ̀ balẹ̀, ara ẹ̀ ò ní balẹ̀, ara girlfriend ló máa máa balẹ̀. Girlfriend ni ò ní query ọkọ tó tẹ̀lé lọ sí party. Girlfriend ni ò ní query anybody, ni ò ní query ọkùnrin. So ìjọ́ míì tí party bá ṣẹlẹ̀, of course, ọkọ ẹ máa prefer láti mú àlè lọ sí party, nítorí pé tó bá mú àlè lọ sí party, ó máa ń rí rọrùn. Tó bá mú àlè lọ sí party, after the party, á lè lọ lé lọ sùn. Ṣùgbọ́n tó bá mú ìwọ tó jẹ́ ìyàwó lé lọ sí party, wàá rí ẹ̀sùn kan, wàá rí kà sí lẹ́sẹ̀. It's either kó ló ń bóbìnrin mi sọ̀rọ̀, it's either kó ní pé ó lọ bóbìnrin mi jó, it's either kó ló ń gba nọ́mbà obìnrin, it's either kó ní pé ó wo obìnrin kan seductively, it's either kó lóbìnrin kan gba mú anyhow. So ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, nítorí nǹkan báyìí, wọ́n máa ń sá láti mú ìyàwó ilé wọn lọ sí party. Tí o bá ti tẹ̀lé ọkọ ẹ lọ sí party, a mọ̀ wípé ọkùnrin náà láti respect obìnrin, pé bóyá kó má dá fílẹ̀ most of the time nǹkan kan, but jẹ́ ká rẹ̀ balẹ̀, ìwọ̀nba ni kò gbóná ara rọ. Tó bá ti tẹ̀lé ọkùnrin lọ sí party, ṣé bígbà tó tẹ̀lé lọ sí club. Gbogbo nǹkan tó bá ń ṣe, ṣé bígbà tó kọ tẹ̀lé lọ sí strippers club. Gbogbo nǹkan tó bá ń ṣe, má jẹ́ kó ní meaning sí ẹ débi tó yẹ pé wàá wá sọ nǹkan tó rí pẹ̀lú ọkọ ẹ ní party, wàá sọ dìjà nílé. Ìgbà tó bá ti sọ dìjà nílé, ijọ́ mi tó bá invite ẹ, tó bá fún ní invitation card gan, tó kọrúkọ Mr and Mrs sí, kò ní fi jíṣẹ́ ńlé. Tó bá fẹ́ ṣe nǹkan ní ẹ̀ tí ọ̀rẹ́ wọn bá invite ẹ̀yin méjèèjì, kò ní sọ lójú ẹ nílé. Á tún máa bẹ àwọn ọ̀rẹ́ ẹ̀ kó má sọ lójú ẹ, nítorí pé kò fẹ́ kó lọ. Kò dẹ́ ń ṣe pé bóyá kò nífẹ̀ẹ́ bọ̀, nítorí tó o bá tẹ̀lé lọ, ó máa di wàhálà tẹ́ bá padà wálé. Nígbà òní party bá ti parí party, tó lóde bá ti parí òde, wàá lọ máa bá fa wàhálà nínú ilé. Then ìwọ obìnrin náà tó wá tẹ̀lé ọkùnrin lọ sí party, torí ẹkú àtijọ́ ẹ̀, torí former boyfriend ẹ àbí ọ̀rẹ́ ẹ ọkùnrin, tó o bá ti fẹ́, tó o bá fẹ́ wàhálà, ibikíbi tí ọ̀rẹ́ ọkùnrin tó bá ti rí bóyá òun lọ tọ̀, ó pàdé ẹ̀, wọ́n lọ sọ́dọ̀ ọkọ ẹ̀, kó lọ introduce ẹ̀ sọ́kọ ẹ̀. Tó bá ń gba nọ́mbà ọ̀rẹ́ ọkùnrin lójú ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ó ṣeé ṣe kó má fa wàhálà bẹ̀tọ́kọ ẹ̀ bá kọ̀ déédéé rí ẹ ní kọ́nà kan tó ń gba nọ́mbà ọkùnrin, á di wàhálà tẹ́ bá délé, á di wàhálà tẹ́ bá délé, á cause wàhálà. Then tí o bá ti tẹ̀lé ọkùnrin lọ sí party again, ẹ má máa ṣọ́ wọn káàkiri. Kò sí nǹkan kan tó fi ń ṣe ọkùnrin o, ìwọ ló máa affect, tó fi jẹ́ pé ìjọ́ mi tó bá ti invite ẹ, kò ní mú ẹ lọ, a máa mú àlè.
Àlè tí ò ní bí, tí ò ní question ẹ̀, àlè tí ò ní jẹ́ kó, tí ò ní bá fa wàhálà, á mú àlè lọ, kò ní mú wọ lọ. Ìwọ tó jẹ́ ìyàwó ilé, á dẹ̀ máa dùn ẹ́. O ò dẹ̀ ní mọ̀ pé wàhálà tó ń fún láfítà tẹ́ bá dé party yẹn ni ò jẹ́ kó máa tẹ̀lé ẹ lọ, ni ò jẹ́ kó fẹ́ kó máa bá òun jáde, kó máa ṣọ, kó wá máa fi fa wàhálà. Ẹ bá lágbájá sọ̀rọ̀, ó gba nọ́mbà lágbájá, ó gba nọ́mbà tẹ̀mẹ̀dò, á di wàhálà tẹ́ bá délé. So ọkùnrin akókó prefer pé wo, jẹ́ lọ má lè tí mi fi ní fa wàhálà, jẹ́ lọ mú lọ jàre. So ẹ jọ, ẹ jẹ́ ká work on that. Then ṣe rí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ìsàlẹ̀ ẹ máa ń deep gan. Kí ọkùnrin tó lè díjú, kó tó lè lọ fẹ́ ìyàwó mi tí ò tiẹ̀ wá think about ìyàwó tí gbogbo ayé mọ̀ mọ́ àbí kinní kan tó tí ò kí ẹ̀ nǹkan táwọn èèyàn máa sọ, ọkùnrin yẹn, lọ wò dáadáa, á ti máa ní àwọn nǹkan tí obìnrin yẹn ti ń ṣe lábẹ́lẹ̀, tó ti ń kìlọ̀ fún lábẹ́lẹ̀, tó ti ń kìlọ̀ fún lábẹ́lẹ̀, tó ti ń kìlọ̀ fún lábẹ́lẹ̀, níbi tí èèyàn làgàtà tí àwa ò mọ̀. A ti máa lóríṣiríṣi nǹkan tó ti ń ṣẹlẹ̀, bóyá tọkùnrin yẹn ti ń sọ pé, "Mi ò fẹ́ nǹkan tó ń ṣe fún mi yìí, mi ò fẹ́ nǹkan tó ń ṣe fún mi yìí, ìṣọ́ra ẹ̀ bọ̀." Tí obìnrin yẹn ń wò pé, ṣe mọ̀ pé ńgbà míì àwa obìnrin, tá a bá ti wà nílé ọkọ, tá a ti bímọ, a máa ń fìpà tí ní security. Tá a bá ti wà nínú ilé ọkọ, a máa ń fìpà tí ní security. A máa àgbà míì, a máa ń take ọkùnrin for granted. Ọkùnrin á dẹ̀ máa sọ bí eré bí eré, wàá máa fi ṣeré pé, "Ṣe bóun ni, má worry, màá sọ tẹ, màá sọ ti ara mi out, èmi àṣebọ́kọ mi ni." Ó dẹ̀ ń sọ fún ẹ pé kinní yìí ń dùn, kinní yìí ń dùn, ẹ̀ ní down. Nígbà tó bá lọ jẹ́ ọkùnrin tó gbajúmọ̀, tó lówó lọ́wọ́, á kọ̀ wò pé, well, òun ò ní jẹ́ kó pa òun sáyé, òun ò ní jẹ́ kó sọ òun di wèrè. Á wá fi ẹ́ lẹ̀ pé o ò fẹ́ gbọ́rọ̀ sóun lẹ́nu, á dẹ̀ lọ mẹ́lòmíì. Á wá mú ẹlòmíì yẹn, á wá damn consequence ẹ̀ wípé nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Á wá mú ẹlòmíì yẹn, á wá wò pé òun ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá wọ́n ti mọ̀ ẹ́ mọ́ òun, òun ò fẹ́ mọ̀ bóyá ó máa dójú tì ẹ́, because nígbà tóun bẹ́ ẹ sọ lábẹ́lẹ̀ pé kíní tóun ṣe yìí wà tóun wù yìí, òun ò fẹ́, ò dáhùn lóhùn. Nígbà tó máa wá ṣe tiẹ̀ tí torí àwọn èèyàn tí ò mọ̀gbà tó ti wọ́n ìyàwó inú ilé, tí ò mọ̀gbà tó ti sọ pé kíní mi ò fẹ́, kó mi fẹ́ nǹkan tó ń ṣe fún mi yìí, tí ò mọ̀, nígbà tó bá wá lọ gbé ẹlòmíì wá, àdìdì tó bá jọ́kùnrin tó lówó lọ́wọ́, tó gbajúmọ̀, tí ò lè fẹ́ ìyàwó pamọ́, tó wá lọ gbé ẹlòmíì wá, táwọn èèyàn wá rí, á wá di pé, à ó kò dáa, ó ṣe máa ṣe báyìí, ó kì í máa ṣe báyìí, ó ṣe máa ṣe báyìí fọmọ obìnrin yẹn. But ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a ní mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, a ní mọ̀ nǹkan tó inform decision tí ọkùnrin yẹn make. A ti soríṣiríṣi, a ti ké lábẹ́lẹ̀ nígbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn ò dẹ̀ ní mọ̀, tó jẹ́ wípé ìgbà tó bá wá ṣe, ìgbà tí àwọn ọkùnrin tó bá ṣe tiwọn síta ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbà yẹn ni àwọn gbogbo èèyàn máa ń mọ̀. Àìmọye pain tí ọkùnrin míì ti máa ń go through pẹ̀lú ìyàwó lábẹ́lẹ̀ kó tó di wípé, just like ọkùnrin, obìnrin tó lọ ń yàlè tí ò lè fọkọ míì, àìmọye pain tó ti máa go lábẹ́lẹ̀ kó tó di pé ó lọ ṣerú nǹkan báyẹn. So kí ọkùnrin míì tó gbajúmọ̀, tó tó gbangba sùn lọ́yẹ́, tó lówó, tó ní gbogbo nǹkan, tó lè fẹ́ ìyàwó míì, tó jẹ́ pé yes, ìyàwó mi tó máa fẹ́ o, kò yẹ kó fi ní èyí tó ní nílé lára, kò yẹ kó tiẹ̀ fi kó fi dójú tì èyí tó ní nílẹ̀, kò yẹ kó fi kó rọ̀bẹ̀ ọ̀nà èyí tó ní nílẹ̀. Bọ́ ọkùnrin tẹ́ bá ti rí tó bá ti rọ̀bẹ̀ ọ̀nà ìyàwó tó ti ní tẹ́lẹ̀, tí ò care feelings nípa, tí ò care feelings of ìyàwó tó ní tẹ́lẹ̀, ẹ lọ wo nǹkan tó inform ẹ̀ tó fi fẹ́ ìyàwó tuntun. A ti máa sọ, a ti máa ké, a ti máa pariwo fún obìnrin tó ìyàwó yẹn lábẹ́lẹ̀ pé n tó ń ṣe yìí, mi ò fẹ́ ẹ̀. Nígbà tó bá máa strike, kò tiẹ̀ ní put anything into cognizance, kò ní consider anything, a kò ṣe ni, á damn consequence ẹ̀. But gbogbo ìgbà tó ń sunkún lábẹ́lẹ̀, gbogbo ìgbà tó ń ké gbàǹjarè fún ìyàwó yẹn lábẹ́lẹ̀ kó tó di pé ó lọ mú ìyàwó mi, àwa lè máa mọ̀, àwọn èèyàn lè máa mọ̀. So ẹ̀yin obìnrin, tí ọkọ wa bá ti ń sọ fún wa, pàápàá tá a bá fìpá ti ní security pé bóyá a ti bímọ, bóyá a lówó ọ̀, bóyá kinní kan, tó bá ti ń sọ pé kinní yìí òun ò fẹ́, òun ò fẹ́, jáwọ́ nínú kinní yìí, jáwọ́ nínú kinní yìí, òun ò fẹ́, ó ń dùn òun, ó yẹ ká máa adjust, because ní ọ̀pọ̀lọpọ̀ tá a bá adjust, nígbà táwọn bá máa strike back, apá wa lè má kà mọ́.
Nígbà táwọn bá máa strike back, ó lè jẹ́ ìtìjú fún wa. Nígbà táwọn bá máa strike back, ó lè gba security tá a fi ìpa ti níyẹn, ó lè gbà á lọ́wọ́ wa. Ó lè má gbọ́mọ, but security tá a fi ìpò mú wa jókòó yẹn, ó lè gbà á lọ́wọ́ wa. So tí ọkùnrin bá ti ń sọ wípé òun ò fẹ́ kinní, òun ò fẹ́ kinní, pàápàá ọkùnrin tó wò pé òun ní owó láti fi ṣayé, òun nípò, òun ní ọlá, so òun nífẹ̀ẹ́ lòun ṣe ń sọ fún ẹ pé òun ò fẹ́ kinní kí lè má bàa dàrú, tí wọ́n dẹ̀ ti decide láti má change. Arábìnrin, arákùnrin tó bá take a decision ẹ̀, àkọ́dá oró táwa dá, ó lè má dàbí àdágbẹ̀yìn o. Tó bá take decision ẹ̀, ó lè hit wa ju ìgbà tó ṣe yẹ ká listen sí lọ. So tí ọkùnrin bá ti ń sọ fún ẹ tó fipò ní security, má gbọ́kànlé security ẹ o. Try láti respect nǹkan tí ọkùnrin bá ń sọ fún ẹ, especially tó bá rí pé ó ń dùn, kó adjust, kó má jẹ́ pé nígbà tó bá máa strike back, apá wa lè má kà mọ́. Ire o. Ẹ̀yin obìnrin tẹ̀dẹ̀ máa ń bínú, tẹ máa ń fúnra yín bá rí opportunity láti mú yín jáde jẹ́, go and work on it. Ó dàbọ̀.